All right, my people, welcome back onto this channel. Thanks so much for subscribing to this channel. God continue to bless you all in Jesus' name. Amen. All right, my people, well, as it is right now, majority of things have been said, and then right now, there is something that is going on right now. There is a voice note that has just been released right now as we speak. My brother, my sister, many things are unfolding. And then onto this one, I think everybody right now, no, we've been talking about the fact that we should try as much as possible to do something so that Chief Sunday Igboho would be released from Benin Republic detention. Well, with the news reaching us right now, my people, onto this one, no be small something, no. Where I'm going to release an audio for you to listen to yourselves, then you will understand that Yorubas should not sleep, should not keep sleeping. That's the only thing I can say right now. You have to listen to this one because what is going on right now with the news reaching us, it has been said, it has been gathered that there are some set of Yoruba leaders in Benin Republic that had gathered themselves together, and then they just had a meeting that Chief Sunday Igboho should not be released till 2023. That means probably till after the 2023 election. Oh my God, my people, no be me talk am. You go hear am for yourself. Well, this is not funny at all, at all. All right, my people, let me leave you with this audio. Then you will understand things for yourselves on this one. All right, listen.
Àgbàlagbà bọ̀, wọ́n pòwe, wọ́n ní ẹnu òṣìkà ò kì í ṣẹ̀jẹ̀. Ìmọ̀ràn mi láàárọ̀ yìí lórí voice note yìí, inú mi á dùn tí gbogbo wa tí a bá lè fọkàn bá lọ. Voice note ọ̀hún rèé o. Voice note ọ̀hún náà ni mo fẹ́ play yìí. Mo fẹ́ jẹ́ kí gbogbo ayé kíyèsí. Ó dáa.
Ṣé wọn tó ṣẹlẹ̀? Má bínú, ó kò tó yọ mẹ́ta o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká pay attention. Mo ti ń play voice note yẹn báyìí o.
Ṣé wọn tó ṣẹlẹ̀? Má bínú, ó kò tó yọ mẹ́ta o. Ẹ tó bá lè pass information yẹn fún àwọn yẹn. Bàbá Sunday Igboho, plan tí wọ́n ní fún òun ni pé wọn ò fẹ́ release wọn di 2023 ọ̀hún. Lẹ́yìn tí wọ́n fẹ́ ṣe tí wọ́n wá lè takò wọn ní Kútọ́nù tán yìí tí wọ́n ní Kútọ́nù bẹ́ẹ̀ tábà ní ìdí
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Solution yẹn o, kàn fi àwọn lọ́balọ́ba yẹn, gbogbo àwọn ìbò tó ń gbé yẹn, kàn fẹ́ everybody left for now, kàn fèsì Kútọ́nù. Tó bá attack Kútọ́nù nísìnyí, ẹ rí pé àlàáfíà máa jọba. Á fi olóyè Sunday Igboho lè yẹn bàbá lè hàn tó ṣẹlẹ̀ gangan gan 2023, òun náà fẹ́ délé wọn àti Kánú.
Ṣé ẹ̀ ń gbọ́?
Nítorí tó wá release wọn, information tí mo gbọ́ ní àná mo ṣe try àti mo pe Ológun Dúdú ìyẹn Awíkóńkó, olóhùn ṣe program lọ́wọ́. Mo pè bí ẹ̀mẹ́ta, ó ti jàgbé lórí fóònù kí n lè pass information yẹn sí i. Ìyẹn mo ní kí n sọ fún ẹ, wọ́n lè mọ bó ṣe máa ṣe information yẹn.
Ṣé gbọ́? Ẹ jẹ́ kí gbogbo wa tí a gbọ́rọ̀ yìí, èmi ò mọ̀ bóyá bí èmi ṣe gbọ́ fídíò audio yìí lẹ́yìn tẹ wàá lè ṣe gbọ́. Ó pọ̀ o. Ẹyọkan ni mọ̀mọ́ ọkọ̀ play ẹyọkan yìí. In the first place, ẹnì sọ fún wa wípé Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹnì jẹ́ kó máa yé wa ń pé information tó kọ̀ òun lára lánàá, àná aláàánú yìí ni o, èní ní Sunday, àná Saturday ní information yìí kàn lọ́wọ́. Ẹnì dẹ̀ send voice note sí mi pé à information kan máa kọ̀ òun lọ́wọ́ ní Benin Republic, kó tó di pé mi náà gbéra pé mo lọ Benin. Ẹnì yìí sì jẹ́ kó yé mi pé ó ní information tó rí ìṣòro ni pé àwọn tó jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, Wọ́n fẹ́ fi ṣe wípé ẹni bá ní kí là ó ṣe, òun là ń ṣe hàn. Ṣé ẹ rójú àwọn àgbàlagbà Yorùbá? Ọgbọ́n àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ dẹ pàkúté, wọ́n fi bá bàbá wa Chief Sunday jà. Ọ̀pọ̀lọpọ̀ àwa tẹ̀ ń rí tá à ń pera wa ní agitator, torí tí n bá ní mò ń yọ èmi mọ̀ lọ́kàn ara mi pé mi ò sí lára ọ̀dàlẹ̀, ṣùgbọ́n tí n bá ní kí n yọra mi kúrò, á dàbí pé bóyá ó fẹ́ máa bẹ ẹnìkan jẹ́, máa tún ẹnìkan ṣe. Ṣé ẹnìkan ní ká má sọ solution on air? A sọ solution on air. Mo fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ò mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti dà síta. Ṣe rí Yorùbá Nation movement tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ wà nù movement yìí, army ni ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà tẹ máa rí, tẹ máa rò pé òun ló nífẹ̀ẹ́ Chief Sunday Igboho jù. Ọ̀pọ̀lọpọ̀ wà, ọ̀pọ̀lọpọ̀ lẹ máa rò pé bóyá àwọn ni wọ́n bí Chief Sunday. Látara ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ ń sọ, ẹ máa rò pé àwọn ni, ẹ máa rò pé bóyá àwọn ni wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá jù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kọ̀ọ̀kan fún wa o. Tá a bá ti ń rí ẹnikẹ́ni, ohun tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa yí ọ̀rọ̀ yìí sí nǹkan míì bọ̀. Èmi, bóyá torí bí èmi dẹ̀ ṣe ń ronú ni o, àbí bí nǹkan ṣe rí ni o, mi ò mọ̀ bọ̀. Èmi nígbàgbọ́ pé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń pariwo Chief Sunday, Chief Sunday, Chief Sunday. Ọ̀pọ̀lọpọ̀ wọn kẹ̀dẹ̀ rí, ọ̀bàyéjẹ́ ni wọ́n. Oríṣiríṣi èèyàn ló wà ní struggle yìí. Ẹ̀bẹ̀ tí màá bẹ̀ àwọn ènìyàn ní pé kí wọ́n jọ nítorí Ọlọ́run, kọ́ má listen sí wọ́n ní pé wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní movement yìí sí, ọ̀dàlẹ̀ ló pọ̀ nù wọn. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tí ọjà agitator báyìí báyìí, ọ̀dàlẹ̀ ló pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ máa rí tó máa nù wọn agitator, tẹ máa rò pé àwọn ni wọ́n nífẹ̀ẹ́ lẹ Yorùbá jù. A lot of people are working on contracts by the Fulani government. A lot of people that claims to be an agitator, they are working on contracts. They are working on contract, as in wọ́n ń ṣiṣẹ́ lórí contracts. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó wọ́n máa wí lọ, tó wọ́n máa wí bọ̀, wọ́n máa sọ pé ẹ àwọn nífẹ̀ẹ́ Chief Sunday, àwọn ṣe gbá, àwọn ṣàwo. Olórí burúkú ló pọ̀. Ẹlòmíì wà, òun ló ń gbàbọ̀dè fún Chief Sunday o. Tó bá dẹ̀ sọ̀rọ̀, tó bá ń ṣe báyìí, á máa ṣe bẹ́ẹ̀ ni pé ayé ti parẹ́. Ẹlòmíì á máa ṣe bẹ́ẹ̀ ni pé do or die. Irọ́ dẹ̀ ni, irọ́ ni. Ẹlòmíì wà, tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀ fún yín báyìí, ẹ máa jókòó, ẹ máa tẹ́tí sí, ẹ máa ṣe gbogbo ẹ̀. Olórí burúkú dẹ̀ ni wọ́n. Ṣàmọ́ bí tí set yìí ti wá báyìí? Audio tí mo play yìí sí, ẹni yẹn jẹ́ kó máa yé wa wípé àwọn àgbààgbà Yorùbá kan, wọ́n ṣe meeting nílẹ̀ Benin Republic lánàá. Ó ní wọ́n ṣe meeting nílẹ̀ Republic, àwọn Yorùbá elders kan, wọ́n ní wọ́n ṣe meeting ní Benin Republic lánàá. Wọ́n pàdé bẹ́ẹ̀, wọ́n lọ ṣe meeting. Meeting tí wọ́n dẹ̀ ṣe, nǹkan tó dá lé lórí ni pé wọn ò gbọ́dọ̀ fi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Nnamdi Kanu, lórí bí wọ́n ṣe ní fi wọ́n sílẹ̀ láti lè ṣe election. Wọ́n ní wọn ò fẹ́ jẹ́ kí bàbá wa Chief Sunday, pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n rí ta until 2023. Ẹni tó l'access, ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni tó l'access lẹni tó sọ̀rọ̀ yẹn. Ẹni tó l'access sí ẹni tó súnmọ́ àwọn tó mọ̀ nípa tí wọ́n jẹ́ àwọn èèyàn ńláńlá ń Bẹ̀nẹ̀ ló sọ̀rọ̀ yìí fún mi. Eléyìí ò ṣàyè sọ ọ̀rọ̀, kò kí ń ṣe wọ́n ní wọ́n ní.
Kò kí ń ṣe wọ́n ní wọ́n ní, kò kí ń ṣe wọ́n ní wọ́n ní. Ẹni sọ fún mi pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ṣe meeting nílẹ̀ Benin Republic lánàá. Ibi tí wọ́n dẹ̀ forí ọ̀rọ̀ sí ni pé wọn ò gbọ́dọ̀ fi Ìgbòho sílẹ̀, pé Nnamdi Kanu náà wọn ò gbọ́dọ̀ fi sílẹ̀. Imagine, talawa mọ́tò ń ṣe nǹkan báyìí. Tábàdẹ̀ máa sọ lọ sọ́bọ̀, àná ń jà fún pé à agitate olórí burúkú wo là ń ṣe tí a ò bá lè finú kan bára wa ṣe? Ẹlòmíà máa sọ̀rọ̀ báyìí, ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípò bí ipò òun ni Ọlọ́run. Ẹlòmíà máa sọ̀rọ̀ bí ipò òun ló nífẹ̀ẹ́ Ìgbòho jù. Ọ̀pọ̀lọpọ̀ wọn kẹ̀dẹ̀rẹ́, àbòsí la bá ń bẹ̀. Ẹ sì máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ tí bá máa padà dé lọ́sàn-án. Ẹ gbọ́ bọ̀ kí tó lọ náà, ẹ máa sì gbọ́ wìrìwìrì díẹ̀ náà. Àwọn àgbààgbà Yorùbá tí wọ́n lọ ṣe meeting nílẹ̀ Benin Republic lánàá, ẹ jọ, mo fẹ́ jẹ́ ká ṣèwádìí. Àwọn ọmọ Yorùbá, a ò kì í jà, ṣùgbọ́n mo mọ̀ pé tá a bá fẹ́ wádìí nǹkan, ìgbà tó rí pé àwọn try láti stop Chief Sunday nínú agitation yìí, táwọn ò rí wọn stop, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tí àwọn èèyàn tó súnmọ́ wọn, because tí àwọn èèyàn tó súnmọ́ bàbá tí wọ́n bá gbàbọ̀dì, báwo ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣe fẹ́ ṣẹlẹ̀? Báwo la ṣe wá fẹ́ mẹni tó jálábọ̀dì? Ẹ̀bẹ̀ tèmi máa bẹ̀ everybody nísìnyí pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò jábọ́ lẹ́nu mi, mò ń sọ ní authoritatively, mò ń sọ torí pé mi ò kí ń dédé jáde sọ̀kọ́ tèmi ò bá gbọ́. Èmi ò kí má parọ́ fún yín, àwọn kan ó dàbí pé wọ́n ti ta Chief Sunday. Mi ò ní parọ́ fún yín, àwọn kan ti ta Chief Sunday síta, wọ́n ti ta Chief Sunday síta, wọ́n ti tà wọ́n síta. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ àtanra wa rárá àti rárá. Wọ́n ti ta Chief Sunday síta. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n ṣiṣẹ́ yìí. Àbí ṣé Haúsá ló fẹ́ ta Chief Sunday síta? Àbí ṣé Ìgbò ló fẹ́ ta Chief Sunday síta? Àbí ṣé Fúlàní ló fẹ́ ta Chief Sunday síta? Bàbá wa Saheed Ọmọbọ́tà, mo kí yín, mo rí yín. Saheed Ọmọbọ́tà, mo rí yín, mo kí yín. Bàbá wa Táíwò Ṣẹ́gun Sunday, nǹkan tẹ́ sọ mo rí, ẹ ṣé. Bàbá wa Ọ̀nàsànyà Abímbọ́lá Afusat, mo rí yín. Ọ̀dàlẹ̀ ti pọ̀ jù ní ọmọ Yorùbá. Kí ló dé? Àìtí gba Yorùbá Nation, ẹ̀yin kan ti sọ pé ẹ̀yin lè fẹ́, pé ẹ̀yin ní sàmà, pé ẹ̀yin ní fẹ́ máa, pé ẹ̀yin lè máa kọ́ ṣe first president, pé ẹ̀yin lè máa ṣe kinní kan, ẹ̀yin lè máa ṣe gbá kan, ẹ̀yin lè máa ṣàwó kan. Olórí burúkú ló pọ̀, ló pọ̀, ló pọ̀ jù. Olórí burúkú ló pọ̀ jù. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ẹ wo èmi, ẹ kó mọ̀ pé gíga dúró lèmi. Èmi ò rí tẹ́ anybody rò. Mi ò sọ pé káwọn ọ̀rọ̀ tí mo sọ yìí, mi ì sọ pé káwọn kan máa sọ pé kinní kan kinní kan. Olórí burúkú ló pọ̀, ló pọ̀ nú àwọn ọ̀dàlẹ̀. Kí tẹ̀ sọ pé gbogbo àwọn tó bá ti ń dalẹ̀ Chief Sunday, gbogbo ẹ̀yin tẹ́ lọ ta bàbá yìí síta, lágbára Ọlọ́run, ah, owó tí ẹ gbà tẹ́ fi ta bàbá yìí síta, ẹ ò ní dúró ná láyé. Mi ì tí fàtà kan ẹnu, mi ì tí fepo kan ẹnu. Bí mo ṣe jí nídàájí ni mo sáré sá wá sábẹ́gì yìí, nítorí ibi tí network wà ń bí báyìí rèé. Bẹ́ẹ̀ ni bàbá Prince Tijani, everybody, ẹ wo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ tí mi ì dárúkọ yín, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Ọ̀rọ̀ yìí ń gbé mi nínú. Àwọn kan wà, wọ́n ti sọ agitator di Ọkọ ti sọ agitation yìí di àbòsí. Ẹni tó bá ti ń ṣàbòsí ọmọlàkejì ẹ̀, kí irú èèyàn bẹ́ẹ̀ náà lè gbàbọ̀dè, but irú àwọn bẹ́ẹ̀ yẹn gan lè gbàbọ̀dè fọmọ Yorùbá. Anybody tó bá ti ń ṣàbòsí ọmọlàkejì, ó lè gbàbọ̀dè fún wọn Yorùbá pàápàá.
Get up to 1 million naira in 5 minutes on the Fairmoney app.
Ah, ó mà ṣe o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹni pa gúnugún ń tọ́jọ́, ẹni pa kàlàmàgbò ń tóṣù. Ah, ẹ̀yin tẹ́ dánwò eléyìí wò, mo lè sọ fún yín authoritatively pé wọ́n ta bàbá wa Chief Sunday síta ni.
All right, my people, you've heard things for yourselves. Well, the truth of the matter has now been that as far as this movement is concerned right now, who do we trust? That is exactly the question. Who do we trust? Because right now we have a lot of people onto this agitation that are claiming to be our friend. But this set of people, majority of them are enemies. Wicked souls everywhere you go. Right now, our prayer is that this no assumption or this news or this story will not come to pass. What is the meaning of till 2023? What is the meaning of till 2023? Come on, come on, this is not making sense at all. Well, I think it's very possible that they will want to push it to 2023. If you remembered vividly, before now, Chief Sunday Igboho has said it that come 2023, there will not be election. So they might now be like, oh, since he has said there won't be election, so let's see if he will be out to see the day of election and exactly what is going on right now. And then I don't know what exactly we should do right now, because now even anything you want to do right now, we must not mention all this again on social media. Let the strategies be well arranged. Chief Sunday Igboho must not stay till December, and then that is what majority of people have said so far onto this one. The agitation continues, and then the people are of the opinion that no going back. Oduduwa Nation now, now. All right, my people, and then that has been it on this one. Well, I would like to have more take from you, my people, on this, and then remember to subscribe for more updates onto this one if this is your first time of coming across this channel. All right, my people, thanks and God bless.